Encouraged to pay for electricity when we are not enjoying constant power supply. Even if we try to pay God sef, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better. That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now, now? Yes, now. You pay now. Use the money. Can I pay tomorrow? Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Hello, good morning, and welcome to this week's edition of IBEDC Light Up IMOLE DE, program brought to you by Ibadan Electricity Distribution Company. My name is Tope Edward, and you're welcome to this week's edition. Good morning, hallelujah.
Ṣókí lọ bí oge. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ti ń wo ìkànnì móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé náà ló ń dé sójú móhùnmáwòrán yín. Iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí. Wọ́n fẹ́ súnmọ́ yín mọ́ ògbẹ̀yìn oníbàárà wọn pátápátá. Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa iná ẹ̀lẹ́ńtíríkì níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ IBEDC dòwò papọ̀ lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé náà lẹ́ẹ̀ ti gbọ́. Lórúkọ gba àwọn tájọ mẹ́tò tààrọ̀ tèmi wá tẹ̀sí tún gbádùn wa torí pé iléeṣẹ́ IBEDC wọn kì í tẹ̀tì ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ láti fa àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa. Láàárọ̀ iná ńkọ́, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC wọ́n ti wà ń kalẹ̀. Níbo là ń lọ, kí ni tá a fẹ́ ṣe? Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi, ẹ káàbọ̀ sórí ètò.
Once again, you're welcome to today's edition of the program. We'll take a quick commercial break and you meet our guest, and then we'll begin our discussion for the day. We'll be right back. Please don't go away.
Look, what you dey do there?
I want.
You want do wetin? Shey you don forget wetin happen to your friend wey climb electricity pole last week?
Nothing dey happen. Nobody do that don dey do this job. Even sef, life na part of my body. Even life no dey.
Hey, something fit happen. And you dey play with fire. You say I wan burn like smoke fish. Oh yeah, come down now, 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 now.
Oh, Baba, why this na bad business o.
I say come down. If anything happen to your light, go call IBEDC, make dem fix am for you. No be this kangaroo go come fix am. See, I go report you to police. Oh yeah, carry una ladder come back for here.
Baba Wire, na true you talk o. My people, life no get duplicate. Stay away from all electrical installations, cables, substations and all transformers. Do not build under power lines. Do not ask non-IBEDC technicians to reconnect, maintain or repair any electrical faults. Stay away from snapped wires, falling poles or sagging wires. We advise you build at least 20 feet or 5.5 meters away from
It's IBEDC Light Up IMOLE DE, and you're welcome back to today's edition of the program. This program is brought to you by Ibadan Electricity Distribution Company, also known as IBEDC. IBEDC is into the business of distribution of electricity, and electricity is distributed to you customers. And between distribution and use of electricity, a lot of things happen. The things that happen in between are what we discuss on this program every week. And you're welcome to this week's edition of the program. Now, first things first, let's have a look at the energy allocation schedule for the week. Now, the energy allocation schedule is a table of numbers that tell us a story. They tell us the amount of electricity expected by IBEDC for distribution to you. And that's on one hand. On the other hand, they also tell us the amount of electricity received by IBEDC for distribution. Now, this is average daily power expected and average daily power received for the 27th of October 2025 to the 2nd of October 2025. For your average daily power expected to IBEDC was 124.8 megawatts. Average daily power received was 145 0.1 megawatts.
Mẹ́gáwáàtì iná ẹ̀lẹ́ńtíríkì 165 òun náà ní iléeṣẹ́ IBEDC ni wọ́n retí láàrin ọjọ́ 27 oṣù kẹwàá sí ọjọ́ 2 oṣù kọkànlá, àmọ́ tó jẹ́ mẹ́gáwáàtì iná ẹ̀lẹ́ńtíríkì 145 òun náà ni wọ́n fún wọn láàrin àsìkò ọ̀hún. Ẹ ṣeun.
On our program today, we shall be talking about metering and related matters. What are meters? Meters are devices that are used to measure the amount of electricity you use. These devices are provided more often than not by electricity distribution companies or their affiliates. Now, it gets controversial when the price of meter is, meters are very important, so they are high in demand. And so when they are not available, there are questions to be asked, or when you are not certain as to how much it is, and then the procedure to even get a meter. When those questions are left hanging, they can be controversial. So we want to answer those questions. Where can you get a meter? Are meters available? How much can you get a meter? What is the procedure to follow should you want a meter? Who should you pay to? These are the questions we'll be looking at on our program this morning.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ mítà gbígbà àtàwọn ohun tó rọ̀ mọ́ òun náà ni a máa gbé yẹ̀wò láàárọ̀ tèní. Ǹjẹ́ mítà tiẹ̀ wà? Tó bá wà, ṣọ́lọ́fẹ̀ẹ́ ni àbówó? Tó bá jẹ́ owó, èló ni? Àwọn ìlànà wo lè agùn lé tá a fi rí gbà lójú ọjọ́? Ǹjẹ́ àti ẹ̀ lè kówó fún èèyàn pé torí pé a fẹ́ gba mítà bójú òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC? Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni a máa gbé yẹ̀wò láàárọ̀ tèní. Ẹ ṣeun.
Our guest on the program is Mr. Jude Eguabo. He's a regional head, IBEDC, Oyo region. Good morning. Thank you for joining us, sir.
Good morning, viewers at home. It's a pleasure to be here.
Thank you very much.
Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀. Gbogbo ilé ńkọ́ o?
Àlàáfíà la wà.
Ẹ kúṣẹ́.
Thank you very much, sir. So let's talk about meters first. Are meters available? If yes, are they being rolled out? Are they free? What is the procedure customers should follow to get meters?
Okay, thank you. Good morning once again. Meters are available. Basically, meters can be obtained in two ways. Is that you get the free rollout meters, or you also get the meters that you put some money ahead and get the meters and get refunded for the meters.
Right.
Now, the present program that has just about to kick off is called the Meter Acquisition Fund, MAF program.
MAF.
MAF.
Ah, that's different from MAP.
Yes. The MAF is Meter Acquisition Fund, meter rollout.
What's the difference?
It is being funded by the government, work through NEC. So, but this is going to apply only to Band A customers, because these are the customers who are presently paying for electricity without any form of subsidy. Just like you said, meters are rather expensive, relatively expensive. So we will not have enough to go around everyone immediately. So the program is just for those on Band A. All postpaid customers, customers who collect bills, who don't have a meter, they are going to be metered through this program. It's kicking off within this month.
Ẹ ṣeun.
Is it free?
Yes, it is free. You're getting the meter without any payment.
Wow, this is amazing. And you say so. So if I'm those who are on band B, C, D, and E, they can't benefit from this initiative.
They will have to hold on a bit.
Why? That's the bulk. I mean, that's the big population of your customers.
Yes, I know, but those on band B to E, you are not paying the full cost. Well, I'll say we because I'm also not in a band A area. We are not paying the full cost of electricity. There's still a form of subsidy on the electricity we pay. So right now, the initial program, but if you are on a band B, C, D, E, and you want to get the meter, you can also take advantage of the MAP program. The MAP program is where people have come forward, they are providing meters, and then we are to put an amount forward.
Right.
Please, I want to say this. We are not buying meters. Whatever amount we are putting forward to get the meter supplied to us will be refunded to us over a 3-year period each time we vend.
Right. Thank you.
Ẹ ṣeun. Ẹ dákun àlejò wa, ẹ jẹ́ ká wo mítà ní gbígbà. Bó làwọn èèyàn ó ṣe rí mítà gbà, bóyá wọ́n tiẹ̀ fẹ́ rà á ni o, àbí àwọn mítà wo ló wà ńlẹ̀ tá a fi rọrùn fún oníbàárà, àwọn wo ló wà fún?
Ok, ẹ ṣé gan. Ṣe lọ́wọ́ táwa ń sìn, Wọ́n ti gbé ètò kan kalẹ̀ tíjọba ń pè ní MAF, Meter Acquisition Fund, MAF.
Kì í ṣe máàpù
MAF wọ́n ṣe ìyẹn fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ní oṣù tá a wà yín sìn. Ìjọba ti gbówó kalẹ̀ through ìyẹn NERC pé ó pe gbogbo àwọn customer, àwọn oníbàárà tó wà lórí band A, torí pé àwọn customer nìkan, àwọn tó wà lórí band A yẹn, kò sí wọn sọ subsidy kankan lórí iná tó ń lò.
nìkan
Bí iye iná tó jẹ́ bẹ́ẹ̀ lọ ṣe ń sanwó sí. So fún àwọn yẹn ni wọ́n fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí wọn pé okay o, a ti gbé àwọn mítà kalẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa gbé mítà fún wọn láwọn ní sanwó kankan fún mítà yẹn. Then ṣùgbọ́n fún àwọn táwa jẹ́ pé àwa, torí mo wà lára wọn, tá à ń gbé ní àwọn agbègbè tó jẹ́ pé band B, band C, band D, band E, tí wọ́n jẹ́ pé wọ́n sì ń sọ subsidy kan lórí iye iná tá à ń sọ.
iná tí wọ́n ń lò.
So fún àwọn yẹn, tá a bá fẹ́ gba mítà, tá a bá ti ní mítà ńlé, a lè lo ètò tó ń pè ní MAP. Ìyẹn kẹ̀dẹ̀rẹ́, a máa gbowó kalẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ, kò ń ṣe pé à ń ra mítà, nítorí pé mítà sì jẹ́ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ lórí òfin tó wà ńlẹ̀ o, ó sì jẹ́ property àwọn disco. Ṣùgbọ́n tá a bá gbowó kalẹ̀ yìí, àwọn company tó àwọn ilé iṣẹ́ mọ̀nàmọ́ná tó ń tọ́ná sí wa.
Àwọn wo ni disco? Tó ń ṣagbátẹrù ẹ̀
So tá a bá gbowó yìí kalẹ̀ láti gba mítà yẹn fún bí olórí ọdún 3 lóṣooṣù àbí gbàkigbà tá a bá lọ ra náà, wọ́n á máa dá òun yẹn padà fún wa, so that within 3 years, ní ọdún 3, wọ́n á ti ẹ̀bẹ́ ṣe rí nìyẹn.
fún wa. Bí ọ̀fẹ́ náà ni
Ó fẹ́ pé bẹ́ẹ̀ nípa ayáwó ayá wọn lówó ni kó dá padà fún wa.
láti ra mítà. Ẹ ṣeun.
Bó ṣe rí nìyẹn.
Thank you very much, sir. So this MAF meter rollout, we're hearing about it for the first time. And clearly, a lot of sensitization would have to be done on this. So it's the reason we'll still go further to ask you questions about MAF.
Okay.
How do those who want meters, it's good news, free meters, fantastic. So people who are on band A, who need meters, of course, it will make more sense for them to get MAF, right? Because it's free. Or is it that they will pay later?
No. Now, in fact, let me move.
Because people say there's no free lunch anyway.
Good. Let me make this clear.
So it's hard to believe.
As it is, people will be surprised.
Yes.
They will see our staff just come around, call them, "Please, we are coming to install a meter for you."
Yes, we are.
So, in fact, láì béèrè fún.
Láì béèrè fún.
Uh-uh.
So it's not a case of pé ẹ lọ register fún MAF.
We are not going to register for MAF.
Prior to now, a ti gbé ìgbésẹ̀ yẹn. Before now, we've taken those steps to even know those customers who are in our band A areas and who don't have meters.
Who don't have meters?
So a lot of discussions have been going on before coming to this point.
Right.
So nǹkan tó yẹn pé kò ń ṣe pé mo wà ní àdúgbò band A, mo fẹ́ lọ register fún MAF. Bó ṣe máa rí kọ́
Bó lè ṣe
Ẹ lọ bá yín
nìyẹn.
àwọn nǹkan
meter.
A ti mọ àwọn customer wa already.
ẹrù tí wọ́n nínú ilé,
A ti mọ, a ti gba gbogbo data yẹn. So nǹkan tá a kàn máa ṣe ni pé a kàn máa pè wọ́n pé okay o, a ti ń bọ̀ lọ́dọ̀ yín, a ti ń bọ̀ lọ́dọ̀ yín, a ti ń bọ̀
We are coming with a meter.
wọ́n wá gbé mítà.
lọ́dọ̀ yín pé a fẹ́ wá de mítà fún yín.
Èló ni wọ́n ó san pé wọ́n ti ń bọ̀ wá gbé iná bó ti ṣe wọ́n kékeré kan, wọ́n ò ní san kankan?
Ọ̀fẹ́ ni.
It's free.
Ọ̀fẹ́ ni. Only thing tó máa ṣẹlẹ̀ ni pé tá a bá dọ́dọ̀ yín, tá a bá wo wiring yín pé okay o, ẹ láti tún wáyà yìí ṣe o, ẹ lọ tún ṣe wáyà tẹ́ ẹ fà wá báyìí o, kò rí báyìí o, ẹ pé electrician.
How about processing fee?
That is the only thing. But pé a gbé mítà wá, a fẹ́ wá dé, it is free.
Processing fee.
No processing fee. Please, no processing fee.
Wow. So if you're on band A and you need a meter, just wait. IBEDC will bring it to you.
Ó ti fẹ́ kan nù.
Is that what you're saying?
Yes, it's coming to you.
And it's free.
It's free.
Hard to believe.
Now, the issue is this. It's not everything that we are doing that we will constantly, because a lot of engagement is going on.
Right.
The government is listening to the cries of the people. The government is listening to what even the discos are saying regarding the industry.
Right.
And steps are being taken. If you recall, there was some years back, there was the NMMP, National Mass Metering Program.
Yes.
You know, it was all part of it. It was all part of it. There was a plan that was supposed to have been a rollout on different phases. It got stuck somewhat, but government is coming back to say, look, we are still moving forward.
Right. Good. Good.
And that is where we are now.
Fantastic. We salute the government for this initiative. Is it your initiative or the government's initiative?
Well, it's a collaborative one. Let's be all stakeholders in this, just because the stakeholders are the discos, the gencos, the regulatory bodies, and even the government, together with, there are a lot of consumer rights organizations also involved in this.
Stakeholder. Right. Fantastic. Okay. So, hallelujah.
Don't you think we should go to the phone lines, open the lines, in case people want to ask questions about the rollout?
Bẹ́ẹ̀ni, káwọn èèyàn Ẹ jáde sọ pé àgbékalẹ̀ yìí, ṣé iléeṣẹ́ IBEDC ni àbí ìjọba lọ́kàn rò pé ẹ jẹ́ á fáwọn èèyàn mítà ọ̀fẹ́?
Ẹ ṣe rí, mítà ọ̀fẹ́ ni, but ó kàn ní ìrànlọ́wọ́ kan tá a fẹ́ bẹ̀ àwọn èèyàn.
Ìrànlọ́wọ́ wo lẹ nílò?
Ẹ jọ̀ọ́, ó láwọn tẹ́ pé gbèsè ti pọ̀ lórí bíìlì wọn.
Ṣáwọn tẹ̀rẹ́ fún lọ́lọ́fẹ̀ẹ́ dé yìí náà? Bó lẹ ṣe wá
Ẹ so à ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń bọ̀ wá bá yín pé a fẹ́ gbé mítà kalẹ̀, kẹ́yìn náà ti múra pé ẹ jẹ́ á ràn án lọ́wọ́. Ẹ kò dá pé ẹ ti jẹ gbèsè 500,000, 600,000 lórí Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Lórí iná.
So káwọn náà ti máa múra pé ókè o.
Àbí Iléeṣẹ́ yín ò sí lágbègbè wọn ni láti lọ sanwó?
Wọ́n wà bẹ́ẹ̀. Ṣe rí, àwọn míì wọ́n ti jáná wọn, àwọn míì tó bá jáná wọn, wọ́n ti padà kó abẹ́bẹ̀ pé ẹ jọ̀ọ́ o, à máa san díẹ̀.
Wọ́n ti tún
So but nǹkan tó wà ní pé a fẹ́ dé mítà fún gbogbo àwọn tó wà ní agbègbè band A yẹn. So àwọn tó wà pé gbèsè ti pọ̀ lórí bíìlì wọn, kó máa múra lẹ̀, kó máa wá owó kalẹ̀ pé ókè o, tó bá ti ń gbé mítà mi bọ̀ o, mo fẹ́ san gbèsè yẹn kí gbogbo ẹ̀ bá lè lọ bó ṣe yẹ.
So the phone numbers will be displayed on the screen so you can call. So you can take the numbers and call if you have any questions for engineer, for Mr. Eguabo about this free meter rollout. You were talking about arrears.
Yes.
We know that conventionally when we get meters, arrears are migrated to the new meter, right? Is it the case in this new MAF rollout that arrears may be forgiven or pardoned or extinguished?
Okay, to be very sincere, arrears will not be forgiven.
But you said it's free. Everything.
Yes, arrears will not be forgiven. Arrears are not, arrears are actually electricity you consumed in times past, but you are yet to pay for.
Right.
Now, let us recall that part of what has caused the crisis in the system is liquidity issues based on unpaid bills. And that is why government is coming in to sort of bridge the gap. The fact be told, if people pay their bills based on what is the real cost, the system will run. And that is why it is something being done for Band A's where people are paying the real cost. So if we get all our Band A bills in, then we can now say this, all customers on Band A are running at that level. And let's not forget one thing. The goal of the industry is that everybody will get to be on Band A. Now, that you are on Band A and having electricity 24 hours doesn't mean you are using it 24 hours. The truth is this, many of us who are privileged to travel abroad, we don't wake up at 12 midnight to say, go and pump water, the broad light, go and iron clothes, the broad light, and things like that. You have it when you want it, and you use it according to what you need, and you pay for what you use.
And you pay.
Ó dà, ẹ dákun, àwọn tó wá jẹ owó àjẹ́lẹ̀, ṣé ẹ sọ wípé torí pé ó jẹ́ mítà ọ̀fẹ́ kan máa lọ ná, àbí báwo wọn ò ṣe san, àbí ìyẹn ti tán nìyẹn?
Ṣẹ́rí, fún àwọn tó ti jẹ gbèsè lẹ̀, ìdí tá a máa ń sọ fún wọn pé ká tó wá sí àdúgbò kọ̀ọ̀kan, a ti kéde ẹ̀ kiri pé òkè o, àdúgbò yìí la ti ń bọ̀ ń sìn o, a ti pa àwọn tá a máa pè, wọ́n ti mọ̀ pé a ti ń bọ̀. Ṣùgbọ́n a fẹ́ máa jẹ́ kí wọ́n máa, a fẹ́ máa tọ́ wọn létí ń sìn pé gbèsè tó wà nílẹ̀ yẹn o, wọ́n ní láti san, kọ́ yẹn máa múra lẹ̀, kọ́ máa wó yẹn kalẹ̀ so that tá a bá ti dọ́dọ̀ wọn, àwọn náà lè ṣe bó ṣe yẹ.
San.
Nǹkan tí a tún fẹ́ sọ ni pé, ṣe rí, nípa owó sísan fún náà, àwọn míì wò pé ó ṣe jẹ́ pé Band A nìkan la ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tá a fẹ́ sọ ni pé, ṣe rí, gbẹ̀yìn gbẹ̀yìn, ibi tá a fẹ́ gbé kíní yìí lọ ni pé gbogbo àwọn èèyàn ló máa wà lórí Band A tó máa máa rí iná 24 hours. Pé iná wà 24 hours ò túmọ̀ sí pé àwọn àtọ̀nà kalẹ̀ fún 24 hours. A fẹ́ kó yẹ pé mo fẹ́ lọṣọ, tó bá ti múná dé lóru, màá sáré tají, a fẹ́ lọ pọ́ǹpù omi, a fẹ́ lọ ṣe tìgbà, a fẹ́ lọ ṣe tọ̀hún, ẹ sáré lọ. Àmọ́ bó ṣe rí nílùú òyìnbó pé tá a bá débẹ̀, ìgbàkigbà tá a bá fẹ́ lọṣọ, iná wà, á lò bá a ṣe ní ìdẹ̀, ṣùgbọ́n ìta bá lò yẹn o, á sanwó rẹ̀ ni.
Our phone lines are open if you have questions about metering and other related matters. Please call. You've heard about MAF. It's good news. It's music in our ears that meters have been rolled out for free. So if you have any questions about it, please call. Or if you need the map, a meter, and you are not on Band A, and you have questions about how to get meters, please call. We're here for you.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin oníbàárà wa ńlé, àkókò ti tó fún yín láti bá wa dá sétò. Bóyá ẹ ní ìbéèrè kan àbí méjì tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa yẹn láti iléeṣẹ́ IBEDC, wọ́n ti wà ń kalẹ̀. Àbáwọ̀ tó ṣe pé àti ẹ̀sìn ní Band A, a dẹ̀ mọ̀ wípé a nílò mítà, ẹ bi wọ́n láwọn ìbéèrè.
Á jẹ̀jẹ́ wọn á jẹ́ kó yé yín, ẹ mọ àwọn ọ̀nà tẹ́tọ̀ láti fi mọ ohun tẹ́ ẹ fẹ́ mọ̀. Ẹ ṣeun.
So for those who are not on Band A, Bands B, C, D, and E, are meters still available? Or have you packed everything for MAF?
Yes. No, meters are available for MAP. So if you're on Band B, Band C, Band D, Band E, walk into any of our offices or log on to msms.ibedc.com or even ibedc.com. You will see Get Metered on our website. Once you log in there, you begin the process. The main thing is that they will come for a technical evaluation to see if your wiring is in order. And once your wiring is in order, you are now told, go ahead and pay. All payments are made online and made into IBEDC's account. After payment, within 10 working days, your meter should be installed.
Yes, this meter, there's no subsidy on it.
Now,
You mentioned subsidy that time, so.
Now, subsidy is actually on the electricity consumed by those on band B to E.
Not on the meter.
Not on the meter. Now, for the meters, the meters are actually free. MAF, government has paid for it. For MAP, the meters are, okay, I want to make an advance payment, which will be returned to me. So whatever money you are paying, 126,000, 122,000, depending on the meter type you are taking, or if it's 240, depending if it's a three-phase meter, every to the last kobo will be refunded to you each time you vend over a 3-year period.
Thank you.
Ṣé tí àwọn tó jẹ́ pé wọ́n sì ní band A, pé láti band B lọ wọ́ ìsàlẹ̀, mítà ṣì wà fún wọn àbí ẹ ti pa àwọn ní mítà àwọn tó ní ń sanwó?
Oh, no, no. Ètò MAP ṣì wà ńlẹ̀.
Tí wọ́n ra mítà.
MAP Tó nísìnyí, nǹkan táwọn sọ ni pé kò ń ṣe pé wọ́n ra mítà, ohun tá a bá rà ó di tiwa.
Bẹ́ẹ̀ ni.
But wọ́n á gbowó kalẹ̀ ni. You are going to put down money which is equivalent to the cost of the meter, but that cost of the meter will be refunded to you. Wọ́n máa dáhùn yẹn padà fún yín ní ọdún lórí ọdún 3. Bẹ́ẹ̀ ṣe ń raná, wọ́n máa dáwọ́ padà. Ìtàn máa dúró tí pé tọ́dún àwọn míì máa sọ pé, ah, tí n bá ra náà 1,000 tẹ́lẹ̀, iye unit tán fún mi lélẹ̀, nísìnyí mo ní pé tí n bá rà ó ti rọ̀.
Ó sí o.
Ìdí tí ó wà mẹ́rin pé ó ti owó ni wọ́n Owó mítà yẹn wọ́n ti dá padà tán, so nísìnyí ẹ wá ń sanwó gẹ́gẹ́ bó ṣe yẹ fún iye unit ẹ̀ ń gbà.
Mítà tẹ́ ẹ rà o. Tẹ́ ẹ lò. Ẹ ṣeun.
How much are the meters?
There are different types and different amounts. Some you can get some for 122, 123,000, but the highest amount for a single phase meter is about 126,000. There are different vendors, so there are variations in the price. Same with three phase.
126,000.
126,000.
That's the cheapest.
That's the highest.
That's the cheapest brand of meter.
No, the costliest. There are some, they said between 122 Single phase to 126.
You said single phase. Three phase in God.
Three phase to about 223, 224, but I think the highest is about 240,000.
Most people would prefer to go for single phase because of the cost. Should they?
Now, going for a meter is not about the cost. It's about what you want to use it for. It's like mo fẹ́ ra mọ́tò, I want to buy a car. It's not about I want to just buy a car. What do you want to use it for? I want to take 10 people to work. You can't go and buy a Micra. So that's the issue. And that's why when you come register, we go for a technical evaluation before we now tell you this is the meter type you will need, then you make payment and you select.
Thank you.
Ó dà, ẹ wá mi sọ fún wọn Yorùbá.
Ẹ ṣe rí ẹ nǹkan tó bẹ̀rẹ̀ ni pé
Ẹ mọ nǹkan tó pa mí lẹ́rìn ni ọ̀rọ̀ ní Micra dé.
I'm wondering, sir, you said Micra cannot take 10 people.
wọ́n sọ pé
Ó bá mú mọ́ wa.
Wọ́n sọ pé
Micra cannot take 10 people. Really?
Kọ́ pé ṣé wọ́n fẹ́ wọ̀.
So, wọ́n béèrè lọ́wọ́ pé àwọn èèyàn máa fẹ́ ní pé torí pé
Bẹ́ẹ̀ni, eléyìí tó dínwó.
owó single phase ó kéré ju owó three phase lọ.
Phase lọ.
Ẹ kàn ní sọ pé nǹkan tó fẹ́ sanwó fún lélẹ̀. Tẹ́ bá ti register pé ẹ fẹ́ gba mítà, àwọn engineer wa wọ́n á wá sọ́dọ̀ yín, wọ́n á wo nǹkan tẹ́ fẹ́ lò ó fún. Tẹ́ bá wò pé iye nǹkan tẹ́ fẹ́ lò ó yìí o, ẹ ní láti gba single phase, ẹ sanwó single phase. But tó jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ lò fún pọ̀, ẹ ní láti gba three phase. Kàkà bẹ́ẹ̀, mítà tẹ́ máa rà á máa jóná, á dẹ̀ tún dá gbèsè sí yín lọ́rùn.
Ọlọ́jà ogun jíjóná.
Bó ṣe máa ń rí nìyẹn. Àwọn míì máa sọ pé mítà wa jóná, mítà wa jóná.
Ẹrù ti pọ̀ jù.
Ó pọ̀ jù lé lórí ni.
Ṣé Tọ́pẹ́ ti gbọ́? Ẹ má fi ẹrù pa Micra.
Ẹ má fi ẹrù pa mítà.
Ẹ Micra náà kọ́, ó sì bá kéèyàn mẹ́wàá sínú Micra já lọlé.
Folks, thank you for watching our program today. That's it on IBEDC Light Up Imole De for today. Mr. Eguabo, thank you for being on the program today.
Thank you, Tope.
A dúpẹ́ o.
We look forward to seeing you again.
Ẹ ṣeun gan ni.
Let's We'll see you next week, 10 o'clock at Thursday. Do join us for another edition of the program. Let's pay our bills promptly. I'm Tope Edward. Bye.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ báyìí tí kì í lópin. Ọjọ́ 8 yìí náà ní kẹjí kájọ ti fi pàdé sí orí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Ẹ wá rí i dájú pé à ń sanwó náà wà déédéé, ká sì yàgò fún wà àbùkù tí dójú tì ní. Hallelujah Abọ́dúnrìn lórúkọ mi. Ọjọ́ 7 ní láti máa pàdé. Ó dìgbà kan náà.
It's here. Hello, Mr. Right Season 3 is back and better.
It is our goal to matchmake eligible singles with their ideal date to finally become that golden date!
Mind you, these talented singles are not just endowed with physical attributes. They also possess a wide range of emotional attributes which will help that one person to find their move button.
My name is Kiki. I am your host, and I'll be doing this with my partner in matchmaking.
And my name is Prince Nelson, and together we are going to usher you into another sumptuous season of Hello, Mr. Right.
So you make sure to join us every week on ST Nollywood Plus, on Star Times, and Star Times on our Plus other partnering channels.